Ọba tó pè é, ẹni fọwọ́ kan àpò mẹ́jọ á pé. Àpò mẹ́jọ á pé. Adébáyọ̀ ẹ gbà mí, mo fọ́nrún mọ́tẹ́jọ́ Adébáyọ̀ ẹ gbà mí. Ìlẹ̀kẹ̀ ìdí lọ́wọ́ mi kò lè ní kí ìwà rere ọba. Bọ́lọ̀dẹ̀ bọ́lọ̀dẹ̀, ọba mi jókòó. Ọmọ ẹ̀kún òní, ọmọ ẹ̀kún òní, bọ̀lọ̀jọ̀ bọ̀lọ̀jọ̀ ò ṣe é ṣe é. Ọmọ bọ̀lọ̀jọ̀ ló rẹ̀ ọ̀rọ̀. Ọmọ ẹ̀kún òní, ọmọ ẹ̀kún òní, bọ̀lọ̀jọ̀ bọ̀lọ̀jọ̀ ò ṣe é ṣe é. Máa bèrè yàrá náà bó kọ́lí bẹ̀rẹ̀ pẹ̀. Máa bèrè yàrá náà bó kàtó ìyàbí. Máa bèrè yàrá náà bó kọ́lí tọ̀rọ̀tọ̀. Ọ̀yá ẹgbẹ́ mi wẹ̀ dúró. Ẹgbẹ́ mi wẹ̀ dúró. Ẹgbẹ́ mi wẹ̀ bẹ̀rẹ̀. Ṣé ẹ ti ń bọ̀dọ̀? Ṣé ẹ ti ń bọ̀dọ̀? Ẹ sábà tẹ̀lé ẹ ẹ. Kábíyèsí. Ẹ̀ẹ́dẹ́kútọ́nù, amára sí mi tẹ́bọ̀, amára wò ló bá dé tọ́pá. Àníwó ọ̀yàn o. Ẹ̀sìn wọn fún mi ó. Tọ́pá. Sọ́jà sọ́jà yìí o. Wọ́n tù ìdájẹ́ àlùbẹ́. Ẹ pàtẹ́wọ́ fún Sẹ́nẹ́tọ̀ wa, Sẹ́nẹ́tọ̀ wa, Àrẹ̀mọ Solomon Ọlámilékan Adéọlá Yáyì Yewalọ́kàn. Òní ọba tọ́pa fún ìyé igbá òwòrò ó lè ṣe bàrẹ̀ mọ́. Ọkọ̀ kú kékeré.
2027 Yayi.
Bẹ́ẹ̀ni. Sọ́jà yìí o. Ìgbé wa ló pọ̀. Sọ́jà sọ́jà yìí o. Ìdáké alùpùpù bàbá ń fọ òwòrè. Ìdàgbà ń ṣe gbogbo ìlú ní tìtì. Eré ìmọ̀ bàbá olóògùn ló ti lé ẹlẹ́rìí ògùn mọ́. Òrìṣà lúwà là ń ṣe ní dábàá fáráyé. Ó ní ọba dábàá fún ìyé igbó òwòrò. Ó lè ṣe palẹ̀mọ́ fún lọ ẹ̀yẹ òmò ẹ lọ sọ́ọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun gan.